Wàlọ́ọ̀hì tàlọ́ọ̀hì súnmọ́bí láìlẹ̀ lílà ìlàhà ìlà wà, àṣírí Ọ̀rúnmìlà á tú fáyé pátápátá porogodo ní ọjọ́ debate ní on the 30 yẹn. Wàlọ́ọ̀hì làdìm. Ah, ní nǹkan tí ó bá dùn mí náà ní pé káwọn èrò pọ̀ kán má dá mi mọ̀. Mo wà lára àwọn èèyàn tí ń bọ̀ wá béèrè béèrè o. Ìbéèrè tèmi sì ní mo ń bọ̀ wá túnà àṣírí Ọ̀rúnmìlà ni pé Ọ̀rúnmìlà ò exist ní gbogbo àgbáńlá ayé, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, kò lòṣẹ̀mí níbì kankan. Ìbéèrè mi ò jù bá ń lọ. Mo ń bọ̀ ọ̀sán mọ̀ pé Ọ̀rúnmìlà náà ní ifá, ifá náà lọ̀rúnmìlà. Mo ń bọ̀ wá túnà sí rí pé kò sí ibì kan, má ti jẹ́ ń gbé wá. Ṣùgbọ́n nǹkan tí mo bọ̀ wá sọ ni pé gbogbo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti kó kalẹ̀, tí wọ́n fi lọ, tí wọ́n fi wá ṣẹ́fà yẹn, mò ń bọ̀ wá sọ fún gbogbo ayé wípé ẹ kàn lọ sowó lófò, ẹ kàn lọ lè kó àgbákò bára yín. Àwọn àlìjànú ò máa bá yín sùn, àwọn àlìjànú ò máa mọ ọyàn yín. Kò yẹ àwọn àlìjànú àwọn lẹ́ ń bá ṣe. Tó bá jẹ́ pé tán pè nífa gangan tẹ́ lérò yìí pé ifá tó rí ẹni tí ò sunwọ̀n ṣe, irọ́ ni wọ́n pè bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ò lo ìgbésí ayé yìí. Ìtíjọ́ Ọ̀rúnmìlà kò lo ìṣẹ̀mí rí. Ọ̀rúnmìlà kò lo ìṣẹ̀mí rí níbì kankan. Asin mi ìmọ̀ bí mo tún ṣe lè pè é, fables lásán ni tán, imaginary statement lásán lórí pé Ọ̀rúnmìlà kò síbi tọ́rúnmìlà ti lò sẹ̀mí. Kò níyà, kò ní bàbá, kò ní bíbí, kò jẹ, kò mú, kò rìn, kò gbé ibì kankan rí. Irọ́ lásán ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé irọ́ ni, ṣebí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ṣèbóun ni wọ́n pè ní olórí àbíkíni ẹ̀, alákòóso olórí àwọn òrìṣà. Ọjọ́ wo lẹ̀yìn gbọ́ tí ó pa ìtàn àwa ọmọ Yorùbá? Ọjọ́ wo lẹ gbọ́ tí wọ́n pa ìtàn ìran Yorùbá, tí wọ́n pa ìtàn Ọ̀rúnmìlà mọ́ rí? Kò exist níbì kankan. Bó ṣe bí Ifá ṣe popular tó, bó ṣe jẹ́ nǹkan ńláńlá tó láwùjọ àwọn ẹlẹ́bọ látijọ́ tí wọ́n ti pa ìtàn ilẹ̀ Yorùbá, wọn ò pa ìtàn rẹ̀ rí. Ẹ sọ kẹ́nìkan jáde kó wá pa ìtàn Ọ̀rúnmìlà mọ́ ìtàn ilẹ̀ Yorùbá, kó o wo iye ọmọ Yorùbá tí ó gbé ọ sí pèpè ṣé olórí ibu ni ọ, kódà wọn lè tì ọmọlé nítorí ẹ̀. Kò sí ìtàn Ọ̀rúnmìlà lára ìtàn ilẹ̀ Yorùbá. Inú Ifá ló ń gbé. Wáyé tó ṣe ń gbé inú Ifá ni pé irọ́ ni wọ́n ń pè nífá, irọ́ ni wọ́n ń pè nífá. Jẹ́ kí n lè kàn sí o. Ó dífá fún labalábá. Ọjọ́ tí labalábá ń sunkún ìrọ́mọ bí, ó wá lọ bá babaláwo pẹ́ńpẹ́. Babaláwo pẹ́ńpẹ́ òun ló dífá fún Ọ̀rúnmìlà, fún labalábá. Wọ́n ní ifá ni kó rú, tẹbọ ni kó ṣe. Wọ́n sọ gbogbo nǹkan tí ó fi ṣe, tí ó fi rúbọ. Wọ́n nígbà tó wá rúbọ tán, ó wá bímọ. Ijó ní jó, ayọ̀ ní yọ̀. Ó ní bẹ́ẹ̀ ni babaláwo òun wí. Lọ síbi ibẹ̀ yẹn nígbò tó yá nínú Èjì Ogbè, wọ́n ní ó dífá fún ìgbín. Ìgbín ìgbín jẹlẹ̀, kò fẹ́ kú mọ́. Ìyẹn náà lọ bẹ́ẹ̀. Òun wà nínú ìwé fáyì yìí tí mo ṣe kà tán sí, òun ò jìnnà nínú part one yìí náà ló wà. Ìfẹ́ ẹ̀jẹ̀ nǹkan fún yín, wọ́n lè nírọ́ là ń pa, olórí ibú ni wọ́n. Wọ́n ní ohun tẹnu rí lẹ́nu ń jẹ, adífá fún ìgbín tó ń jẹlẹ̀ tí ò ní kú. Wọ́n ní kí ìgbín ó rúbọ. Ìgbín ló dáfá pé òun ò ní kú sí èémèrè báyìí, òun lè gbó, òun lè tọ́. Wọ́n ní kí ìgbín ó rúbọ. Wọ́n ní kó mú àgbàlagbà òbúkọ àti 33 kókó ewé ifá. Ìgbín rúbọ, ó rúbọ tán, wọ́n ṣẹ́ ifá fún un ní ìgbín bá ń jẹ ilẹ̀ ní òkú. Ìgbín wá ń jó, ó ń yọ̀. Ó ní bẹ́ẹ̀ làwọn babaláwo òun wí. Ìgbín lọ rúbọ, ó fi ẹ dákun ta nìgbín, ó fi odidi òbúkọ. Ṣé ìgbín náà tún ti náwó rí ni? Ìgbín náà ti náwó rí tó fi mọ̀ pé irọ́ orí ibú. Torí ìgbà tí ifá dé, lẹ́yìn ìgbà tí Islam délẹ̀ Yorùbá ni ifá tó dé. Gbọ́n tí mò ń sọ fún ọ dáadáa. Lẹ́yìn dídé Islam, lẹ́yìn wíwọ̀ Islam, lẹ́yìn dídé Islam sílẹ̀ Yorùbá, lẹ́yìn rẹ̀, lẹ́yìn ni tí wọ́n pè ní bọ́ọ̀lì ṣàṣẹ̀ṣẹ̀ wá dìde. Ọmọ ọdún mélòó ni Ògún tí wọ́n ń bọ? Islam ti wọlé Yorùbá 11th century. Ìgbà wo lògún kú? Kí wọ́n náà lè jókòó kó lè ro làákàyè ẹ̀. Ìgbà wo lògún kú? Ọba kẹta sọba kẹrin òun ni Ògún ní lóde Ọ̀yọ́. Gbogbo wíwáyé Ògún àti kínní, gbogbo ẹ̀ ò tí ì ju bí 500 or 700 years lọ. Wútùwútù yá kí wútùwútù yá bèlè.
Kásáré sóra pita, ká ń fi ẹ̀wù kìnnì kan fọkàn àmódi lékelèké ẹyẹ ìmọ̀lé. Islam ti wà nílẹ̀ Yorùbá ló jẹ́ kí ó sọ̀rọ̀ nípa Islam nílẹ̀ Yorùbá. Má jẹ́ kó rí búbọ. Kí wá ló fà sábàbí táwọn náà fi wá lọ lè hun ẹsẹ̀ fájọ wípé kí àwọn náà má bàa parẹ́? Àwọn alágbára, àwọn atẹnijẹ wọn, àwọn ajẹgàba léèyàn lórí àwọn ní kí ló bí nígbà tí wọ́n rí i pé kéwú wọ ilẹ̀ Yorùbá, pé kéwú dùn púpọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Nígbà tí wọ́n ríru yìí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmanir rahim. Ya bunayya la tushrik billah. Inna shirka la zulmun azim. Àwọn tó fa sábà bínú táwọn náà fi lọ lè kó o jọ, wọ́n fẹ́ kó o jọ kó lè dàbí Kùránì. Irọ́ wa ni wọ́n hun jọ. Àwọn kọ́ ṣe Kùránì pé àwa náà máa ń ka nǹkan tó ti yé nìsín, kó tó dẹ̀ di wípé àwọn èèyàn máa kọ, wọ́n máa ka àhásórí ló pọ̀. Ìsìláàmù ló kọ́kọ́ mú ká máa kíkọ bá ti máa kọ bá sì máa kà. Ìsìláàmù lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ mú wọlé Yorùbá. Kò yẹ látara kíkọ àti kíkà, àmọ́ wọn kò tí wọn lè wọn fẹ́ dà nǹkan papọ̀ mọ́ Ìsìláàmù, so kò jẹ́ kí wọ́n máa kọ àhásórí nìkan níbẹ̀. Kí ló fà á? Irọ́ lásán ni, irọ́ gbú. So fún di eléyìí, mọ̀wùlẹ̀ já kó kíní kankan bọ́. Ẹ̀sìn àbáláyé nílẹ̀ Yorùbá, Ìsìláàmù ni o. Ẹ̀sìn àbáláyé níbo nílẹ̀ Yorùbá? Ìsìláàmù ni. Ìsìláàmù mo pé Ìsìláàmù ni ló fi já sí pé Ifá lè sọ̀rọ̀, òtúrá méjì ó sọ̀rọ̀ gan nípa ẹ̀, ó sọ̀rọ̀ nípa Muhammad tó pọ̀ gan, tó pọ̀ gidi gan. So ṣé lẹ́yìn ìgbà tí ṣé wọ́n ní abímọ, ìgbà táwa bí àná, kí wàá là á mọ̀ pé ọmọ ọ̀hún, wọ́n ní á mọ̀ pé ní ànábì, ó wá ń sọ̀rọ̀ nípa ànábì kánú bí o tó dé kọ̀ ẹ̀gbọ́n àwọn òpònú. Àná ló di ànábì, àná di ànábì, àná àná ókè àná tá a ti lò kọjá báyìí nìsín, ànábì la lò kọjá yẹn. Àwọn pípù yẹn, ọpọlọ wọn ó yòrò gan. Mi mà ẹ dúró ná. Ṣé ìgbà tí wọ́n fọpọlọ yín ra ná? Ẹ má bínú, ṣé wọ́n sun ọpọlọ yín jóná ni? Ẹ wọ ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi, ẹ ṣáà jẹ́ mọ́ lọ. Ẹ̀yọ̀ kan tí mo kàn mọ́ ni pé àwọn ó gba ìbéèrè tí ó ta babaláwo tó bá fẹ́ wá sọ fún mi pé kó wá. A ti ka ifá débi pé a ti mọ ifá gan jù yín lọ. Wò ṣòkòtò so ìdí yín, wọn àdẹ bí yín re. Ẹ lè hun ẹsẹ̀ fá ìgbà tí yín ò tẹ̀ fẹ́ bàjẹ́ sí tàtẹ̀jọ́ mọ̀ tá a tún mọ̀ jù yín lọ. Àwa tó yẹ pé àwa learn, a lọ learn nípa ẹ̀ ní akọ akọ lọ́tún, akọ lósì, akọ níwájú, akọ lẹ́yìn. A tún wá lọ lè ṣe findings, research wípé àwọn tí wọ́n ti lọ, kí ni wọ́n sọ nípa àwọn nǹkan wọ̀nyí. Àgbélẹ̀rọ lásán lásán, àgbélẹ̀rọ àwọn olè 419, ajagunbíjẹra olè. Ọjọ́ tá a jẹ pé eléku ọ̀pẹ́pẹ́ eléko gbọ́dọ̀ bínú ọ̀pẹ́pẹ́ ẹ̀rọ bá yẹ yìí bá ṣe dùn tó ọ̀pẹ́pẹ́. Olórí burúkú, ẹ̀ mọ̀ lọ́wọ́ ṣe olè ọ̀lẹ